Yá, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lẹ́yìn odi. Ṣàlàáfíà ni mo bá gbogbo yín. Mo gbàládùra fún yín pé ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di lágbára Èdùmàrè. Ẹ mà ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ̀yin olólùfẹ́ mi, ọ̀rọ̀ lórí Alhaji Hamzat Oríyọmí pẹ̀lú àwọn Kírísítẹ́nì tó ń fà lórí ọ̀rọ̀ àpótí ẹ̀rí, ọ̀nà àpótí ẹ̀rí, òun ni mo tún ní kí n wá update yín. Gẹ́gẹ́ bí mo ṣe sọ sẹ́yìn lórí fídíò tí mo ṣe kọjá lórí issue yẹn, mo ní mi ò wá sórí social media láti wá condemn ẹnikẹ́ni àbí láti wá ba ẹ̀sìn kankan jẹ́. No, rárá o. Bí kò ṣe pé mo wá pẹ̀tù sí àwọn méjèèjì nínú, àtọ̀tún àtòsì, torí pé kí ni, èmi ò fẹ́ kí ìjà àpótí ẹ̀rí, ọ̀nà ṣe àpótí ẹ̀rí kó dá ìjà ẹ̀sìn sílẹ̀. So gẹ́gẹ́ bí mo ṣe sọ fún Alhaji Hamzat Oríyọmí, mo ní kí wọ́n sinmi ẹ̀dọ̀, pé kí wọ́n jáwọ́ kúrò lórí ọ̀rọ̀ ó ṣe àpótí ẹ̀rí kò ṣe àpótí ẹ̀rí, torí wọ́n á ní mùsùlùmí ni wọ́n, kí ló kàn wọ́n pẹ̀lú doctrine Kìrìsìtẹ́nì? So tá a bá dẹ̀ ní ká lajú sílẹ̀ bẹ́ẹ̀ yẹn, tàlùbọ́ lè kó wọ̀, torí mi ò ní fẹ́ kó di ìjà ẹ̀sìn. So òun ló yẹ kí n tètè jáde ńgbà yẹn, kí n tètè pẹ̀tù sí Alhaji Hamzat Oríyọmí nínú, kí n dẹ̀ tún bá àwọn àgbààgbà nínú Kírísítẹ́nì náà sọ̀rọ̀ pé kán jẹ ìbùrẹ̀, kán fi yèdénú, torí pé wọ́n ti ń lérí fatafata pé wọ́n máa dí pẹ̀lú Alhaji Hamzat Oríyọmí. But àwa dúpẹ́ pé àtúnṣe ti ń wà lórí ọ̀rọ̀ náà. Wọ́n ní ohun èèyàn òun lóhun Ọlọ́run. So àti rí i pé àtúnṣe ti ń wà lórí ọ̀rọ̀ náà. A ti gbọ́ wípé àwọn àgbààgbà Kìrìsìtẹ́nì wọ́n ti dìde, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tọ́júlé sójúlé, ìletò sí ìletò, láti fọ ẹ̀sìn Kìrìsìtẹ́nìtì mọ́, particular Kérúbù in general. Wọ́n ti dìde láti fọ Kérúbù mọ́ in general. So wọ́n wá ní wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ sí church by church, ojúlé sójúlé, church by church, níletò síletò. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn àpótí ẹ̀rí tí wọ́n find out, wọ́n find out, Ah! Ọlọ́run o, Ọlọ́run o, èmi gbàládùra wípé gbogbo ìgbàkigbà tí n bá ṣì wà lórí ilẹ̀ yẹ̀pẹ̀ tí mo ní mò ń sìn ẹ̀, mi ò ní mú nǹkan míì mọ́ ọ̀rọ̀ ẹ̀, mi ò ní mú nǹkan míì mọ́ ìwọ Ọlọ́run. Àwọn àgbà bọ̀ wọ́n ní tá a bá fẹ́ jẹ́ ọ̀ṣáká, ká jẹ́ ọ̀ṣáká, tá a bá fẹ́ jẹ́ òṣoko, ká jẹ́ òṣoko. Wọ́n ní ọ̀ṣàkà ṣoko tí ẹ̀ ń rí yẹn, wọ́n ní kò yẹ ọmọ ènìyàn. Ló dífá fún nǹkan tó bá nínú àwọn àpótí ẹ̀rí tí wọ́n find out. Ah! Ó ṣe ní láàánú pé ibi tí ẹ̀sìn Christianity ń lọ, ó wà nínú mùsùlùmí náà bẹ́ẹ̀ o, ó wà nínú mùsùlùmí náà bẹ́ẹ̀. Ah! Ó ṣe ní láàánú pé ibi tí ẹ̀sìn Christianity ń lọ kò yé wa mọ́ rárá. Ẹ̀yin lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó go viral. Kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe ní Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube. Ẹ kàn tẹ button yẹn ni subscribe. Kò jáwó, kò já data, kò já nǹkankan. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe. Ẹ jẹ́ kí fídíò yìí go viral, kó dé àwọn ibi tó yẹ kó dé. Ẹ bá mi tag Alhaji Hamzat Oríyọmí pé inú mi dùn wípé wọ́n ti jáwọ́, wọ́n ti fi ìjà yẹn lẹ̀ fún àwọn Christian Association kí wọ́n ja ìjà yẹn fún ara wọn. Èmi náà mọ̀ pé ó máa ní nǹkan tí Alhaji Hamzat Oríyọmí tí wọ́n rí tí wọ́n fi sọ̀rọ̀ nípa ó ṣe àpótí ẹ̀rí, kò ṣe àpótí ẹ̀rí. But nǹkan tó kọ̀ wá dùn mí bẹ̀ òun ni pé tó bá yẹ pé Alhaji Hamzat fúnra wọn Christian ni wọ́n, ọ̀rọ̀ yìí ò bá dùn sọ. But wọ́n á ní, à, èwo ní tiẹ̀ ń bẹ̀? Mùsùlùmí ni ẹ́, kí ló wá kàn ẹ́ pẹ̀lú ọ̀rọ̀ Christian? So ibi tẹ́rù ti ń bẹ̀ mí nìyẹn pé ó lè lọ di ìjà ẹlẹ́sìnmẹ̀sìn. Ìyẹn ló yẹ kí èmi tètè jáde, kí n tètè dá sí pé K'Alhaji Hamzat Oríyọmí kan withdraw, kan filẹ̀ fún àwọn àgbààgbà inú Kìrìsìtẹ́nì. Mo dẹ̀ mọ̀ pé Alhaji fún ara wọn náà ń sin Oríyọmí Hamzat, wọ́n á ti máa gbọ́ ìgbésẹ̀ tí àwọn Kìrìsìtẹ́nì ń gbé, particularly àwọn Kérúbù in general. Ìjọ Kérúbù ò ní bàjẹ́ lágbára Èdùmàrè. Ìjọ Kérúbù ò ní bàjẹ́ lágbára Èdùmàrè. Ìjọ Kérúbù kò ní bàjẹ́ lágbára Èdùmàrè. Mo mọ̀ pé Alhaji Hamzat Oríyọmí náà wọ́n á ti máa gbọ́ ìgbésẹ̀ tí àwọn àgbààgbà inú Kérúbù tí wọ́n gbé. Àwọn náà ti wá rí sí i pé àwọn àpótí ẹ̀rí tí wọ́n find out, àwọn nǹkan tó bá nínú ẹ̀, a jẹ́ wípé ara nǹkan tí Alhaji Hamzat Oríyọmí náà tí wọ́n rí tọ́wọ́ pé àkíní yóò tọ̀nà tó jẹ́ kí wọ́n sọ̀rọ̀ síta. Ó wà very difficult kẹ́ ẹ tó lè rí ẹni tí ẹ̀sìn ò kí ń ṣe ẹ̀sìn ẹ̀ tó wá tójú bọnú ẹ̀sìn lẹ́sìn bẹ́yẹn tó wá sọ pé àhá ń tẹ̀ ń ṣe yìí ò dáa. Ó wà rí ẹ o. Ó in fact kò kọ́ mọ́ o, but ká dúpẹ́ wípé Alhaji Hamzat Oríyọmí ni Ọlọ́run lò fún àwọn kérúbù láti tètè tají, láti tètè dìde, láti tètè gbárùkù ti ẹ̀sìn kérúbù kó bá máa bàjẹ́. Èmi ò ní sọ àwọn nǹkan tí wọ́n rí nínú ẹ o. Èmi ò ní sọ àwọn nǹkan tó ń rí nínú ẹ̀, but àwọn nǹkan tó bá nínú àwọn àpótí ẹ̀rí yẹn, wọ́n ní kò dáa, wọ́n ní kò bójú mu, wọ́n ní kò bójú mu. Ẹ jọ, Ọlọ́run la sọ pé à ń sìn. Mi ò bẹ̀ ẹ̀sìn kankan jẹ́ o. Mi ò wá ba ẹ̀sìn kankan jẹ́, mi ò tako ẹ̀sìn kankan o. Àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, Ọlọ́run kan náà ní gbogbo wa ń sìn o. Mi ò ba ẹ̀sìn kankan jẹ́. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ bá mi share fídíò yìí. Ẹ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube. Kẹ́ ẹ dẹ̀ follow mi bákan náà lórí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí Facebook. Ẹ jọ̀ọ́, bá mi share fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá mi tag Alhaji Hamzat Oríyọmí. Ẹ bá mi tag gbogbo àwọn Kìrìsìtẹ́nì, gbogbo ẹni tẹ́ bá come across fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi share. Àṣírí tó sì ń bọ̀ o, àṣírí tó sì ń bọ̀ o. Òun mo ṣe ní kẹ́ ẹ subscribe so ẹ lè máa gbọ́ latest, ẹ lè máa follow, ẹ lè máa mọ ibi tí ọ̀rọ̀ gbé dédé. So lórí ọ̀rọ̀ àpótí ẹ̀rí, àwọn Kìrìsìtẹ́nì ti gbé ìgbésẹ̀ ní orí ẹ̀. Wọ́n dẹ̀ ti ń tú àwọn àṣírí ńláńlá kan. Àwọn nǹkan tí kò yẹ kán bá nínú àpótí yẹn, òun ni wọ́n ń bá ń bẹ̀. Ẹ ṣé gan, ẹ̀yin olólùfẹ́ mi. A tún sì ń ṣe ìwádìí dáadáa, a tún sì ń follow ẹ o, a tún sì ń follow ẹ o. Tí n bá tún rí another information lórí àpótí ẹ̀rí, máa tún wá mú wá bá yín, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ̀yin sáà kàn lọ subscribe kẹ́ ẹ lè máa gbọ́ new information. Ẹ ṣé gan, ẹ̀yin olólùfẹ́ mi. Kò ní jù báyìí lọ. Èmi ni màmá wá, ẹ̀yin ni màmá bá. Ire o.